Ẹ̀yin bàbá, ẹ lọ dúró re. Ayé kò ṣe kò jẹ́ la wà yìí o pẹ̀lú àwọn ọmọ o. Ayé tí bàbá kan máa ṣángi lọ, tó máa ṣe òṣìṣẹ́ orí burúkú lọ, tí ò ní ṣe nǹkan kan fọ́mọ, tí kìdẹ̀ ń ṣe pé bíyá lórí owó lásán, ò wúlò fowó, ò wúlò fún anything apart from owó, apart from ò tiẹ̀ tún níwà, ò da ọmọ ò rí kò ọmọ tó yẹ pé the only thing tọmọ ní nípa ẹ̀ ni pé àtọ̀ ẹ lọ́ fi bí òun. Àtọ̀ ẹ, the only reason tọmọ fìpò òun fi lè jórúkọ ẹ ni pé torí àtọ̀ ẹ náà fi bí òun. Ààyè wípé irú nǹkan báyẹn máa ṣẹlẹ̀, ọmọ máa láwẹ̀ láti walk on the aisle lọ sílé ọkọ, àyè yẹn ti kọjá o. Kéèyàn kankan má blame obìnrin kankan àbí blame ìyá kankan o. Ayé tá a wà yìí, àwọn ọmọ yẹn, àfi àwọn ọmọ tí ẹ pé ìyá ló sì ń bọ̀ àbí ìyá ló fẹ́ sponsor wedding. Ọmọ tó bá jẹ́ pé fúnra ara ẹ̀ ó ti ń ṣiṣẹ́ owó tó fẹ́ sponsor wedding, ìyá gan ò ní lè fọwọ́ lálẹ̀ fún ọmọ yẹn pé your father must work on their. Èmi ti rí ọmọ tó sọ fún ìyá ẹ̀ wípé ẹ̀gbọ́n òun lọ́kùnrin ló máa work òun, bàbá òun ò ní work òun. Ẹ̀gbọ́n òun ló máa work on their, bàbá òun ò ní work òun. Nígbà tó bá di ijọ́ ìgbéyàwó, tẹ́ ẹ bá wá kágbádá òfò sọ́rùn, tẹ́ ẹ fi fìlà apẹpẹ lé, tẹ́ fẹ́ lọ ṣèṣe ọmọ, Ọlọ́run ò ní kán dójú tì yín, sójú ò ní tì yín. Àsìkò ò lè ò ṣe ò jẹ́ ló wà yìí o. Kì í ṣe wípé ò ṣe ò jẹ́ nípa owó o. Ẹ̀yin bàbá, ẹ ń láti dúró re, ẹ ń láti dúró re o. Ẹ má blame àwọn ìyá o, torí pé kò sí nǹkan táwọn ìyá lè ṣe sí o. Kò sí nǹkan tí àwọn ìyá lè ṣe sí. Tí ọmọ bá ti feel pé o wà significant nínú ayé òun, tó jẹ́ pé nǹkan tó fi ń jẹ́ bàbá nínú ayé òun nìkan òun ni àtọ̀ sperm tó fi bí òun lòun fi ń jẹ́ orúkọ ẹ̀, kódà ó máa wà happy láti ju orúkọ ẹ̀ sígbó. Tẹ́ ẹ̀ bá dúró re, kò ń ṣe owó nìkan. Mo mọ ẹnìkan nílùú tó súnmọ́ mi dáadáa. Èló ló ń gbà? Kì í ṣe as at the time tó jẹ́ pé àwọn ọmọ ẹ̀ wà ní school, £5 £5, ṣé £5 ló máa ń ṣe fáwọn ọmọ yẹn àbí £10 tó wà ní secondary ló máa ń ṣe fáwọn ọmọ yẹn every week. Ó ní twin kan, ó ní twins, ó ní two girls ló máa ń ṣe fáwọn ọmọ yẹn every week. Bẹ́ẹ̀ náà làwọn ọmọ yẹn obìnrin, gbogbo wọn ló wà nínú life wọn. Kò ṣe pé bóyá ó ní lọ́wọ́ o, ṣùgbọ́n gbogbo àwọn ọmọ yẹn, ó dàbẹ́ ni pé ìyẹn wèrè abiamọ lọkùnrin tí mò ń sọ fún yín. So àwọn ọmọ ẹ̀ ò lè, pẹ̀lú bó ṣe rí, kò lówó púpọ̀, but àwọn ọmọ ẹ̀ ò lè ṣe nǹkan lẹ́yìn ẹ̀, wọn ò lè fọwọ́ lálẹ̀ fún, nítorí pé èmi gangan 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 tí mi kì í ṣe ìyá àwọn ọmọ ẹ̀, mo mọ̀ wípé ó wà nínú ayé àwọn ọmọ ẹ̀. Honestly, mo mọ̀ pé ó wà nínú ayé àwọn ọmọ ẹ̀. Tí èmi gangan gangan tí kì í ṣe mi mo bí àwọn ọmọ yẹn, táwọn ọmọ yẹn bá sọ pé ó fẹ́ misbehave lọ́jọ́ iwájú gan, èmi gan lè bẹ Ọlọ́run pé á bà á ládùúrú ìyàtọ̀ ọmọkùnrin yìí jẹ. Kì í ṣe pé owó, kì í ṣe pé owó, but ìwà àti bó ṣe ń ṣe sí àwọn ọmọ ẹ̀ ni. Ọkùnrin tí ò bá ṣe ò ní àwọn ọmọ ìsí òní jẹ́ o mú àwọn ayé ìgbà yẹn ti kọjá tó máa wá fi ògbójú wá fọ wá ọmọ sábíyá lọmú lọ fọ́kọ. Ayé yẹn ti kọjá o. Kò dẹ̀ ní sí ẹjọ́ lọ́dọ̀ àwọn ìyá wọn o. Kò sí nǹkan tí ìyá wọn lè ṣe sí o. Ẹ lọ dúró re, ẹ̀yin ọkùnrin. Kì í ṣe owó náà fi ń dúró re. Ẹ̀yin ọkùnrin ò kúròrò. Ẹ̀yin ọkùnrin tó jẹ́ wípé àwọn archaic obsolete attitude tó wà lọ́pọlọ yín tẹ máa fẹ́ tà fún ọmọ, tí ọmọ ò bá ti gbà, tẹ máa wá tì torí ẹ̀, tẹ máa yan ọmọ lọ́tàá, tẹ máa ní ó ti ọmọ ìyá ẹ̀ ní ìyá ẹ̀ ti kọ, ìyá ẹ̀ ti kọ, ìyá ẹ̀ ti kọ. Ọlọ́run kó má lọ dijọ́ nǹkan ẹ̀yẹ kó lọ fi ẹ́ pamọ́ o. Tó o bá ti mọ̀ pé ó wà significant nínú ayé àwọn ọmọ ẹ̀, tó bá ti ń dijọ́ wedding láwọn ọmọ ìsìn, ó jẹ́ ya fúnra rẹ̀ lọ diagnose ara ẹ̀, kó sọ pé ó wà lọ hospital, kó lọ gba admission. Má fún wọn lára pé ò ní wá. Tó bá ti pé 2 days, kó yá lọ sọ pé wọ́n admit ẹ sí hospital. Honestly, kò ní wọ́n admit ẹ sí hospital so that wàá dẹ̀ sọ wọn pé ẹ má cancel, ẹ lọ ṣe wedding yẹn, ẹ̀mí mi àtòrí ọ̀fẹ́ Ọlọ́run á wà pẹ̀lú yín. Wàá lọ hospital bora ẹ láṣìírí, àbí kó wá ìrìn àjò kan tó máa fi bora ẹ láṣìírí, torí àwọn ọmọ ìsìn wọn ò ní gbà fún ẹ̀yin bàbá tí ẹ ò kí ń dúró re. Kì í ṣe nípa owó o. Ṣé ń gbọ́? Kì í ṣe nípa owó o.
Bọ̀ àwọn ọmọ ọmọ nísìnyí tó jẹ́ pé the only thing tó fi mọ̀ yín ní bàbá ni wípé àtọ̀ tó bí wọn nìkan ni, pé sperm nìkan lẹ fi ń jẹ́ bàbá. Ah, sperm donor nìkan ni yín. Wọ́n máa wọn ò ní ẹ ò ní gbà. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ayé, ẹ̀yin mùtúmùwà, ẹ má blame obìnrin kankan. Àwọn ọmọ yẹn ni àwọn ọmọ. Ṣe mọ̀ pé ńgbà tí mo sọ̀rọ̀, èmi náà bá wọn dá sọ̀rọ̀ àwọn ọmọ ìbejì ńgbà yẹn, ó ní nǹkan tí mo bá wọn dá síbẹ̀. But bí àwọn ọmọ yẹn ṣe ń ṣe sí màmá wọn and everything, kò sí nǹkan tí ìyá yẹn lè ṣe sí. Kò sí nǹkan kan tí ìyá yẹn lè ṣe sí, torí pé àwọn ọmọ yẹn ló lówó wọn, wọ́n fi ń ṣe. Kìdí ẹ ṣe pé ìyá yẹn ò ní bá wọn sọ̀rọ̀ bẹ́ẹ̀, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Téèyàn bá, èmi gan tún ti gbọ́n sí àwọn ọmọ yẹn, kò sí nǹkan tẹ́ lè ṣe sí. Ẹ̀yin bàbá, ẹ lọ dúró re o. Kó má jẹ́ pé èyí tó bá jóbìnrin nínú ọmọ yín á ní ẹ̀gbọ́n òun tó jọkùnrin, àbábúrò òun tó jọkùnrin ni kó mú òun rìnrìn nínú, kó mú òun lọ fà òun lé ọwọ́ ọkọ, kò ní recognize yín, kò dẹ̀ ní tìtò, ìyá ò dẹ̀ ní tìtorí yín dá wedding ọmọ ẹ̀ dúró nítorí kò recognize yín, torí ìyá kọ́ ló fẹ́ sponsor wedding ọmọ. Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin bàbá, ẹ lọ dúró re, ẹ lọ dúró re o nínú ayé àwọn ọmọ yín o. Kó má jẹ́ pé láìkú yín wọ́n á máa fi awọ yín jó gbẹ̀du láìkú yín. Ẹ lọ dúró re, kò sẹ́jọ́ lọ́wọ́ ìyá o. Àwọn ọmọ yẹn wọ́n á sọ fún yín pé ẹ̀yin kọ́ lẹ máa, wọn ò ní kẹ́ má wá sí wedding, bọ̀ ẹ̀yin ò ní gba glory láti mú wọn rìn nínú hall. Wọ́n á dẹ̀ ti inform ọkọ wọn, ọkọ wọn á ti mọ̀ pẹ́. Tó ń bá wá rí i pé kinní yẹn máa dójú tì wọ́n, wọ́n á sọ fún yín wípé àwọn fẹ́ lọ ṣe wedding àwọn ní Dubai, àwọn àtọkọ àwọn nìkan àti best man àti chief bridesmaid. Kò dẹ̀ sí nǹkan tẹ́ lè ṣe sí. Ayé àtijọ́ ni pé tó o bá gbàdúrà tọkọ àti bàbá àti ìyá ò bá sí ń bẹ̀, wedding tí bàbá àti ìyá bá wà ń bẹ̀ gan sí yẹn ni kó má dàrú. Ayé àtijọ́ ni gbogbo yẹn. Ayé ìsìn, àwọn sentiment yẹn ò ní ṣiṣẹ́ o. Ẹ̀yin bàbá, ẹ lọ dúró re.